Wọ́n ń wábi ká fàsínwín sí, asínwín wá ń sọ pé bẹ́ẹ̀ bá ti dókè odò kẹ́ ẹ dúró dòun. Ọ̀rọ̀ àwọn Miyetti Allah yìí mo rò débẹ̀ o. Òjò kúkú sí kẹ́yẹlé pọ̀ mádìẹ báyìí. Oríṣiríṣiì ọbẹ̀ lèèyàn ó sì máa rí níjọ́ ọkú erin. Àwọn Miyetti Allah làwọn ò ní dìbò fún Yorùbá tàbí Ibo nítorí ẹlẹ́yàmẹ̀yà ni wọ́n. Ǹjẹ́ ta ni wọ́n ó dìbò fún? Fúlàní bíi ti Buhari ni. Fúlàní bíi ti Buhari ni, kì í ṣe ẹlẹ́yàmẹ̀yà. Ṣé bóun ló sọ Miyetti Allah dọba lé gbogbo ẹ̀yà tó kù Nàìjíríà lórí, tó sáwọn Fúlàní di nǹkan bàbàrà sí gbogbo ọmọ Nàìjíríà tó kù lọ́rùn? Àfi bíi ẹni pé kì í ṣorílẹ̀-èdè yìí la ti wà lọ́jọ́ pípẹ́ wá, táwọn Fúlàní yìí sì wà láàrin wa. Àsìkò tí Buhari dé ní Fúlàní jáde, tí wọ́n de eegun ẹja sí gbogbo Nàìjíríà lọ́rùn, tí Buhari sì kó wọn kúnlé ìjọba, tó fi wọ́n sípò ńláńlá, táwọn tí wọ́n wà nínú igbó nínú wọn tẹ́lẹ̀ jáde, àwọn tí ó sì jáde ń jáwọn èèyàn wa gbé níbi gbogbo, kò sì sẹ́ni tó lè ṣohunkóhun fún wọn. Àwọn Fúlàní onímàálùú tí wọ́n jẹ́ darandaran tí gbogbo ayé mọ̀ sí darandaran, ọ̀daràn pọ́ńbélé, wọ́n ń ṣohun tó wù wọ́n láàrin wa. Miyetti Allah wá ń halẹ̀ mọ́ gómìnà, wọ́n ń halẹ̀ máwọn aṣòfin. Ẹnikẹ́ni tó bá sì ti sọ pé ohun tí Fúlàní ń ṣe ò dáa, alága àwọn Miyetti Allah yìí, Bello Abdullahi Bodejo, ni yóò bẹ̀rẹ̀ èébú tí ó sì máa halẹ̀ páwọn làwọn ní Nàìjíríà, kò sóhun tẹ́nìkan lè ṣe sí i. Àmọ́ Buhari ń lọ báyìí o, lílọ tó sì ń lọ yìí ló ń dùn wọ́n ni wọ́n ṣe láwọn ò ní dìbò fún Yorùbá tàbí Ibo nítorí ẹlẹ́yàmẹ̀yà ni wọ́n. Nínú Yorùbá àti Fúlàní, ta lẹ́lẹ́yàmẹ̀yà? Ṣé bọ́lúṣẹ́gun Ọbásanjọ́ ti ṣèjọba rí ńlẹ̀ yìí? Òun wàá ṣohun tí Buhari ṣe fún Nàìjíríà fún wọn ni. Ṣọbàṣánjọ́ gbé Yorùbá gorí àwọn ẹ̀yà tó kù Nàìjíríà ni? Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, àpọ́nlé mà tiẹ̀ ní mọ́là o. Haúsá làwùsá ń jẹ́. Ta ló ń fẹ́ kí Fúlàní dìbò fóun tẹ́lẹ̀? Ta ló ń fẹ́ Fúlàní nínú ìjọba rẹ̀? Ohun tí wọ́n ṣe lásìkò Buhari yìí ò lè jẹ́ kẹ́nikẹ́ni fẹ́ Fúlàní nítòsí ẹ̀ ńgbà tí Buhari bá lọ. Ó ti hàn pé wọn kì í ṣẹni téèyàn lè bá dòwò pọ̀. A ò lè jọ ṣèlú pọ̀ nítorí alọ́nilọ́wọ́gbà, olè, oníjìbìtì, apààyàn àtẹni tó múra láti gba nǹkan oní-nǹkan tí ó sì pa tọ̀hún dì níran wọn. Nídìí èyí, ìhàlẹ̀ lásán ni pé Fúlàní ò ní dìbò fún Yorùbá tàbí Ibo. Wọ́n ń gbára wọn ga lásán ni. Kò sẹ́ni tó fẹ́ kinní kan lọ́dọ̀ wọn. Kí Fúlàní fi tiẹ̀ ṣe tiẹ̀, kí wọ́n jẹ́ káwùsà àti Yorùbá pẹ̀lú Ibo àtàwọn tó kù ráàyè ṣèjọba orílẹ̀-èdè wọn. Àjòjì ní Fúlàní ńlẹ̀ yìí, wọn ò sì lè wáá gbalẹ̀ bàbá wa lọ́wọ́ wa. Kí wọ́n jókòó sáàyè ara wọn jàre. Àbẹ̀wò ń rádaràda. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.